Let's lift our voice and give that glory to Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́. Olùgbàlà ó ṣé o, Olùgbàlà ó ṣé o, Olùgbàlà ó ṣé o. Olùgbàlà yìn ọ́ fún oore ọ̀fẹ́. Olùgbàlà yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ sẹ́. Olúwa yìn ọ́ fún iṣẹ́ ògo rẹ. Olúwa yìn ọ́ fún iṣẹ́ ẹwà rẹ. Let's thank Him of His beauty, of His glory in our life, of His mercy, of His kindness, of His goodness, of the faithfulness of God. Let's appreciate Him. Ọba tó jí ọ láyọ̀, Jésù ṣé o, Olùgbàlà ó mà ṣe é. Ọba tó jí ọ sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Nínú àwọn alààyè sẹ́ ó kà ọ́ mọ́ wọn. Among the living, the Lord has counted you worthy. Say thank Him, thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Olúwa ṣé. Ọba tó pọ̀ nígbà tágbára o ṣé o. Ìwọ ni gbogbo agbára fún o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀. Mo fògo f'Olúwa. Mo sùn, mo jí láyọ̀. Bàbá mo dúpẹ́ o. Ah, pásítọ̀, èmi ò tíì sùn. Ẹ sùn láyọ̀ náà ni. Mo sùn láyọ̀, mo jí láyọ̀. Mo fògo f'Olúwa. Mo jí láyọ̀. Bàbá mo dúpẹ́ o, dúpẹ́. Ká sùn láyọ̀, ká jí láyọ̀. Àfògo f'Olúwa. Mo jí láyọ̀. Bàbá mo dúpẹ́ o. Sùn láyọ̀, mo jí láyọ̀. Ògo f'Olódùmarè. Mo jí láyọ̀. Bá mo dúpẹ́ o ṣé. Mo sùn láyọ̀, mo jí láyọ̀. Ògo f'Olúwa. Jí láyọ̀. Bàbá mo dúpẹ́ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jí ọ láyé sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Let's return all glory to the one that deserves to receive it. Ẹ ká dá gbogbo ògo padà fún ẹni tó tó gbà á. Jésù yìí olótó tó gba gbogbo ògo. Olúwa mà ṣeun. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé.
Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ lórí ẹbí mi. Olúwa ẹ ṣé. Ó yá dúpẹ́ bàbá mi. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Thank you, sir, o bàbá mi, ó mà ṣeun sẹ́. Thank you, sir, o bàbá mi, ó mà ṣeun. Thank you, sir, o bàbá mi, a máa mọ̀ ọpẹ́ wá. Thank you, sir, o bàbá mi, ó mà ṣeun. Thank you, sir, o Olódùmarè, mo fi gbogbo ìyìn fún ọ sẹ́. Thank you, sir, o bàbá mi, ó mà ṣeun. Thank you, sir, o lórí ẹbí alágbára gíga bàbá mi. Thank you, sir, o bàbá mi, ó mà ṣeun. Thank you, sir, o ọlọ́wọ́ gbọgbọrọ Olódùmarè ó ṣé. Thank you, sir, o bàbá mi, ó mà ṣeun. Thank you, sir, o Olódùmarè, ìwọ ni mo fẹ́ fi ọpẹ́ fún. Thank you, sir, o bàbá mi, ó mà ṣeun. Thank you, sir, o ọlọ́wọ́ gbọgbọrọ, mo mọ́pẹ́ wá níwájú rẹ ní. Thank you, sir, o bàbá mi, ó mà ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fún ọ ní àǹfààní ìwà láàyè. Kò sẹ́ni tó lè mú Ọlọ́run sí. Àrà tó bá wu ẹni ayé ẹni ló fi ayé ẹni dá. Ọba tó ń fi ayé wa dára rere. Bí ọ̀tá ti ń ro bí Ọlọ́run ò gbà. Let's lift our voice and just give that honor to the Lord. Ẹ ká dá gbogbo ògo yìí padà fún ẹni tó ní yìí o. Ẹni tó ní gbogbo ọlá yìí, ẹni tó ní gbogbo ògo yìí. Pé Jésù ṣe ní gbogbo ọ̀nà. Ìwọ Jésù ṣe lórí ayé mi. Ìwọ Jésù ṣe ní ọ̀nà mi gbogbo. Ìwọ Jésù ṣe lórí iṣẹ́ mi. Ìwọ Jésù ṣe o. Jésù mà ṣe o, ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Bóyá dúpẹ́ sẹ́. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ọpẹ́ ńlá, ọpẹ́ yìnyín
Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo àṣírédè mi, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ, Olúwa fi wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ẹni mọ̀ Ísírẹ́lì, dárí àṣídè mi jì. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ àṣírédè mi gbogbo. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Wash me, wash away my sins. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Mọ́lọ́run pe orúkọ Jésù that the blood of Jesus Christ wash away every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà àdúrà mi sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n gbóhùn wo. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó gbóhùn mi. Ask God to forgive every sin that may be in our life. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa fàánú ńlá gbà mí. Àánú Ọlọ́run jọba lórí ayé mi. Àánú Ọlọ́run ṣògo lórí ọ̀nà mi lónìí. Lórí ayé mi. Àánú Ọlọ́run ṣògo lórí ọ̀nà mi lónìí. Àánú Ọlọ́run jọba lórí ayé mi. Let the mercy of you, God, reign in my life. Kí àánú Ọlọ́run kó jọba lórí ayé rẹ. Kí àánú Ọlọ́run kó ṣògo lórí ọ̀nà rẹ gbogbo. Ẹ wo àánú jọba lórí ayé mi. Àánú ṣògo lórí ọ̀nà mi sẹ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kí àánú Ọlọ́run kó jọba ní ọ̀nà lórí ayé rẹ lónìí. Ẹ sọ fún Ọlọ́run. Àánú Jésù kó jọba. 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 Àánú Jésù kó jọba lórí ayé rẹ lónìí. Àánú rẹ jọba lórí ọ̀nà mi gbogbo. Àánú rẹ jọba lórí iṣẹ́ mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé àwọn èèyàn yìí. A sọ fún Ọlọ́run kọ́lọ́run kó ṣàánú. Àánú Ọlọ́run kó fọhùn. Àánú Jésù kó fọhùn. Let the mercy of God begin to speak concerning your life. Olúwa fàánú gba ayé mi lónìí. Olúwa fàánú gba ọ̀nà mi gbogbo. Ask the Lord that the mercy of God, the Lord should deliver your life in His mercy. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa fàánú rẹ gbà mí. Olúwa fàánú ńlá rẹ gba ayé mi. Mọ́lọ́run ńlá ló gbàdúrà kó sọ fún Jésù. Àánú Ọlọ́run, Olúwa fàánú ńlá gbà mí lónìí. Ọwọ́ àánú lórúkọ Jésù, Olúwa fi gba ayé mi. Ọwọ́ àánú ńlá rẹ, Olúwa fi gba iṣẹ́ mi. Somebody lift your voice to pray. Pé kí ọwọ́ àánú Ọlọ́run kọ́lọ́run kó fi gbà ọ́. Pé kí ọwọ́ àánú Ọlọ́run kó fọhùn fún ọ. Olúwa jẹ́ kí àánú rẹ kó fọhùn fún ayé mi lónìí. Mazukatayalabaka shantiaba. Sọ fún Ọlọ́run. Rapasoto kayalaba sintiaba. Àánú Ọlọ́run fọhùn fún mi lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí àánú rẹ fọhùn fún mi. Olúwa jẹ́ kí àánú rẹ fọhùn fún ayé mi. Olúwa jẹ́ kí àánú rẹ fọhùn lórí iṣẹ́ mi. Olúwa jẹ́ kí àánú rẹ fọhùn lórí ilé mi. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run fọhùn lórí ilé mi lónìí. Ribasu tó káyàbá. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa fàánú gba ọ̀nà mi. Olúwa fàánú gba ilé mi. Olúwa fàánú gba iṣẹ́ mi. Mọ́lọ́run pe orúkọ Jésù dáadáa. Pé kí àánú Ọlọ́run kó fọhùn o. Pé kí àánú Ọlọ́run kó dìde fún ọ̀nà rẹ gbogbo. Pé kí àánú Ọlọ́run kó dìde lórí iṣẹ́ rẹ. Olúwa ṣàánú fún mi lóru èní. Olúwa fọwọ́ àánú gbà mí. Somebody pray. Kí ọwọ́ àánú Ọlọ́run kó gba ayé wa lónìí. Let the mercy of God begin to deliver your life. Let the mercy of God begin to rescue you. Let the mercy of God begin to rescue your life. Ní orúkọ Jésù, kí àánú Ọlọ́run kó gba ayé mi tọmọtọmọ. Kí àánú Ọlọ́run kó gba ilé mi. Kí àánú Ọlọ́run kó gba iṣẹ́ mi. Kí àánú Ọlọ́run kó gba ilé mi. Ọmọ Ọlọ́run pe orúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa fàánú ńlá gbà mí. Ìwọ àánú fọhùn fún mi lónìí. Ìwọ àánú dìde fún ayé mi. Ìwọ àánú dìde lórí ọ̀nà mi. Ìwọ àánú dìde lórí iṣẹ́ mi. Ìwọ àánú dìde lórí ilé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fàánú gbà mí. Olúwa fàánú gba ilé mi. Olúwa fàánú gba iṣẹ́ mi. Ọwọ́ àánú lórúkọ Jésù kó fi gba ayé. Ask the Lord is the mercy of God. Let the mercy of God begin to speak for your life. Pé kí àánú Ọlọ́run kó dìde fún ayé rẹ níbi tó wà sẹ́. Olúwa fàánú gba ayé mi lónìí. Olúwa fàánú gba ọ̀nà mi gbogbo.
Àánú Ọlọ́run dìde fún ayé mi o. Àánú Ọlọ́run dìde fún ọ̀nà mi. Àánú Ọlọ́run dìde lórí iṣẹ́ mi. Àánú Ọlọ́run dìde nínú ilé mi. Somebody open your heart to God. Olúwa, fàánú gbà mí. Àánú Jésù, ó yá, wọlé tọ̀ iṣẹ́ mi wá. Somebody open your heart to pray. Kí àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́ lórí ọ̀rọ̀ rẹ lónìí, lórí ọ̀rọ̀ mi, bàbá. Àánú fọhùn lórí ọ̀rọ̀ mi, bàbá. Àánú fọhùn. Somebody pray. Ask the Lord concerning your case, concerning your life. Ẹ pe orúkọ Jésù. Tell the Lord concerning your case. Tell the Lord concerning your life. Àánú ni kó ṣògo nípa ọ̀rọ̀ mi lónìí, bàbá. Àánú ni kó fọhùn nípa ọ̀rọ̀ ayé mi, bàbá. Àánú ni kó ṣògo. Ẹ pe orúkọ Jésù. Nípa ìdáwọ́lé mi, bàbá. Olúwa, fàánú fọhùn fún mi. Olúwa, fàánú fọhùn fún ayé mi. Somebody open your heart to pray. Lift your voice to God. Pé kí àánú ni kó dìde lórí ọ̀rọ̀ rẹ lónìí. Pé kí àánú kó dìde lórí iṣẹ́ rẹ lónìí. Pé kí àánú ni kó dìde lórí ìdáwọ́lé rẹ gbogbo. Olúwa, fàánú gbà mí. Olúwa, fàánú gba ayé ọmọ mi. Olúwa, fàánú gba iṣẹ́ mi. Olúwa, fàánú gba ilé mi. Olúwa, fàánú gbà mí. Ask the Lord for his mercy. Àánú ni kó ṣògo lónìí ní orúkọ Jésù. Àánú ni kó gbà mí o. Olúwa fàánú, Olúwa, fàánú ńlá rẹ gbà mí. Olúwa, fàánú ńlá rẹ gba ayé mi. Olúwa, fàánú ńlá rẹ gba ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Olúwa, fàánú gbà mí. Ìwọ àánú ṣògo. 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 Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ní ayọ̀ tèmi lónìí. Lord, give me my own joy. Ó lóhun téèyàn ń fẹ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ohun tó jẹ́ ayọ̀ rẹ. You know what that things that you are praying for, that is your joy. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní àtọ́nà bá lè fún un lọ́mọ, ayọ̀ òun nìyẹn. Ọlọ́run bá lè fún un níṣẹ́, Ọlọ́run bá lè fún un ní ìwé ìgbélùú tàbí àlàáfíà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ní ayọ̀ tèmi lónìí. Olúwa ń fi ayọ̀ tèmi lé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Àṣeyọrí lórí ọmọ yẹn ni o. Olúwa, fún mi ní ayọ̀ tèmi. Olúwa, fún mi ní ayọ̀ mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ní ayọ̀ mi. Ẹ pe orúkọ Jésù. Makali maka parosa tẹ́yàbá. Ẹ sọ fún Jésù dáadáa. Olúwa, fún mi ní ayọ̀ mi. Olúwa, fún mi ní ayọ̀ mi. Give me that your joy, my joy. Olúwa, fún wọn ní ayọ̀ wọn lónìí. Gbogbo ayọ̀ gbogbo tí ọkàn yẹn fẹ́, ohun ayọ̀ gbogbo, ohun ayọ̀ gbogbo, the things of joy. Mo ní kí Ọlọ́run kó fún yín lónìí. Mo ní kí Olúwa kó fún yín ní ayọ̀ yín. Mo ní kí Olúwa kó fún yín ní ayọ̀ yín. Mo ní kí Olúwa kó fún yín ní ayọ̀ yín. Mo ní kí Olúwa kó fún yín ní ayọ̀ yín ní orúkọ Jésù. Mo ní kí Olúwa kó fún yín ní ayọ̀ yín ní orúkọ Jésù. Mo ní kí Olúwa kó fún yín ní ayọ̀ yín ní orúkọ Jésù. Olúwa, fún wọn ní ayọ̀ wọn. Olúwa, fún wọn ní ìdùnnú wọn. Mo ní kí Olúwa kó fún yín ní ayọ̀ yín lónìí ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó fún yín ní ayọ̀ yín. Ayọ̀ yín tẹ̀ ń gbàdúrà fún, ayọ̀ yín tẹ̀ ń béèrè fún, ayọ̀ yín tẹ̀ ń béèrè fún. Mo ní kí Olúwa kó yàǹda ẹ̀ fún yín ní orúkọ Jésù. Gbogbo ayọ̀ gbogbo tẹ̀ ń béèrè fún, mo ní kí Olúwa kó fún yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwòsàn nínú ẹ̀mí, ìwòsàn nínú ara, èyí ni mo béèrè. Olúwa, ṣe fún mi. Ó yá, sọ fún Ọlọ́run alààyè. Ìwòsàn nínú ẹ̀mí lórí ọmọ o, lórí iṣẹ́, ìwòsàn nínú ara. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Èyí ni mo béèrè lórí iṣẹ́.
Jésù. Olúwa, wo ayé mi sàn. Olúwa, wo ọ̀nà mi sàn. Gbogbo ayé tó yẹ kó ti gba ògo tí ayé dí lọ́wọ́, gbogbo àgọ́ tó yẹ kó gba okun èyí tí ayé ń jẹ ń yà, Olúwa, wo ayé mi sàn. Olúwa, wo ayé mi sàn. Olúwa, wo ìrìn àjò mi sàn. Gbogbo àìsàn, ẹ pé orúkọ ṣe àìsàn tí ó yẹ kó mú èso jáde tí ò tí ì mú nǹkan kan jáde. Ìwòsàn nínú ara, nínú ẹ̀mí mò ń fẹ́, bàbá. Olúwa, wo ọ̀nà mi sàn. Olúwa, wo ayé mi sàn. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Ìwòsàn yìí kó ṣẹlẹ̀ nínú ayé mi, kí ayé mi kó mú èso rere jáde. Ìwòsàn kó ṣẹlẹ̀ ní ọ̀nà mi gbogbo, kí ayé mi kó mú ògo jáde. Ó yẹ, ó yẹ, ó yẹ, ẹ pe orúkọ Jésù. Olúwa, wo ọ̀nà mi sàn. Olúwa, wo ilẹ̀ mi sàn. Olúwa, wo ayé mi sàn. Olúwa, wo àgọ́ ara mi sàn. Olúwa, wo inú mi sàn. Olúwa, wo ìgbéyàwó mi sàn. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ ti ń wá ìwòsàn yẹn. Ní orúkọ Jésù, mo ní kí Olúwa kó wò yín sàn. Olúwa kó wo ìrìn àjò sàn. Olúwa kó wo ayé yín sàn. Gbogbo ayé tí ń fà sẹ́yìn, gbogbo ayé tí ayé ń dí lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ gba ìwòsàn, ẹ gba okun lónìí, ẹ gba ìwòsàn, ẹ gba okun lónìí. Kabako parupasuto kayaba le prende shinka tori makaba lambrendo suko tori makapayaba. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run kó wò yín sàn. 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 Ọ̀run kó wo iṣẹ́ yín sàn. Ọ̀run kó wo ọ̀nà yín sàn. Ọ̀run kó wo ayé ọmọ yín sàn. Ayé yín kó gba ìwòsàn yẹn, ìwòsàn ẹ̀mí tí ayé yín fẹ́, ìwòsàn àgọ́ ara tí ayé yín fẹ́. Ayala bàbàbàbàbàbà lensontori makaparubatayaba lensontori mashintelebo sinteyaba lemprende ketilimoko prendebo. Ẹ pe orúkọ Jésù. Ìwòsàn ẹ̀mí kó ṣẹlẹ̀, ìwòsàn àgọ́ ara kó ṣẹlẹ̀, àtúnṣe kó bẹ̀rẹ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìwòsàn kó ṣẹlẹ̀, ìwòsàn ẹ̀mí kó ṣẹlẹ̀, ìwòsàn àgọ́ ara kó ṣẹlẹ̀, àtúnṣe kó bẹ̀rẹ̀ lórí ọmọ gbogbo, lórí iṣẹ́ gbogbo, lórí ìdáwọ́lé gbogbo, nínú ayé yín gbogbo, ní orúkọ Jésù. Ìwòsàn ẹ̀mí kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìwòsàn ẹ̀mí kó ṣẹlẹ̀. Magoli makari makapayaba. Ìwòsàn ẹ̀mí kó ṣẹlẹ̀, ìwòsàn àgọ́ ara kó ṣẹlẹ̀. Gbogbo ògo tí ń ṣe àìsàn lọ́wọ́lọ́wọ́, gbogbo ògo tí ayé ò fẹ́ kó gbérí, ní orúkọ Jésù, kó gba okun lónìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ohun tó ń dí ìrànlọ́wọ́ mi lọ́wọ́ kúrò. Jẹ́ kí ohun tó ń dí ayé mi lọ́wọ́ kúrò lójú ọ̀nà. Ohun tó ń dí mi lọ́wọ́. Olórí ogun Páṣíà ló dí Daniel lọ́wọ́ tí òjò rí tiẹ̀ gbà. Olórí ogun Páṣíà ló dí Daniel lọ́wọ́ tí òjò rí tiẹ̀ mú. Òwò náà porúkọ Jésù. Gbogbo tó ń dí ògo mi lọ́wọ́ tí ò jẹ́ kí ògo jáde, gbogbo tó ń dí ìrànlọ́wọ́ lọ́wọ́ tí ò jẹ́ káyé mi rí ìrànlọ́wọ́, gbogbo tó ń dí ògo lọ́wọ́ tí ò jẹ́ kí èèyàn gbé, tí ò fẹ́ kí ayé ẹni délé ẹ̀ lérí o. Àìní ìgbàgbọ́ ni Sátánì fi ń ja ayé ẹni lógun. Whatever the Satan is using against you for you not to get where you want to be in life, ask the Lord that Lord begin to, Jehovah God begin to consume me by fire. Ohun tó ń dí ìrìn àjò mi lọ́wọ́, Olúwa mú kúrò. Ohun tó ń dí ògo mi lọ́wọ́, Olúwa mú kúrò. Gbogbo tó ń dí ògo lọ́wọ́, gbogbo tí ò jẹ́ kí inú ẹni dùn, gbogbo tí ò jẹ́ kí ayé ayọ̀ ẹni kún, ẹ pé orúkọ Jésù. Ìwọ ìdíwọ́, ìwọ agbára tí ń dènà ògo, ẹ kúrò lọ́nà mi lọ́wọ́lọ́wọ́. Ìwọ ìdíwọ́, ìwọ agbára tí ń dènà ògo, ẹ kúrò ní ìrìn àjò mi. Ìwọ ìdíwọ́, ìwọ agbára tí ń dènà ògo, ẹ kúrò nínú ayé mi. Ìwọ ìdíwọ́, ìwọ agbára tí ń dènà ògo, ẹ kúrò lórí iṣẹ́ mi. Ìwọ ìdíwọ́, ìwọ agbára tí ń dènà ògo, ẹ kúrò nínú ayé ọmọ mi. Ìwọ ìdíwọ́, ìwọ agbára tí ń dènà ògo, ẹ pe orúkọ Jésù. Agbára tí ń dènà lọ́wọ́ nínú ayé rẹ sẹ́, agbára tí ń dènà lọ́wọ́ nínú ayé ọmọ sẹ́, agbára tí ò jẹ́ kán rójú rí ọ, ìkà bàbá ó sàtà, agbára tí ò jẹ́ kán rí tiẹ̀ rò, ìkà bàbá ó sàtàbà, agbára tó ní kó máa bọ́ọ̀lù lẹ̀ ní orúkọ Jésù, agbára náà kó di asán. Ìwọ ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ọmọláńlá lanu kó gbàdúrà.
Let there be help for your life. Ọ̀run kó gbé ọ níjà lónìí. Ní orúkọ Jésù. Ọ̀run kó gbé ayé yín jà lónìí. Làpárò basátayaba. Ọ̀run kó gbé iṣẹ́ níjà lónìí. Ọ̀run kó gbé ayé ọmọ níjà lónìí. Ní orúkọ Jésù. Ọ̀run kó gbé ayé yín jà lónìí. Ìwọ ìrànlọ́wọ́ ńlá níbi àyè ńlá, dìde fún ayé àwọn èèyàn yìí. Ìwọ ìrànlọ́wọ́ ńlá níbi àyè ńlá nínú ayé àwọn èèyàn yìí, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, mú ìlérí mi, mú ìlérí rẹ ṣẹ lórí ayé mi. Ìlérí pé wàá dọlọ́mọ láyé, Olúwa, mú ìlérí rẹ ṣẹ. Ìlérí pé ìrìn àjò yẹn yóò san ọ́, bẹ́ẹ̀ ni pé ìrìn àjò á san ọ́. Bó ti bèè lọ́wọ́ Ọlọ́run pé ilé ọkọ ó gbè ọ́, bẹ́ẹ̀ ni pé ọmọ ẹ̀ ó ṣeré níwájú rẹ. Olúwa, jẹ́ kí Olúwa mú ìlérí rẹ ṣẹ fún mi. Olúwa, mú ìlérí ayọ̀ rẹ ṣẹ lórí ayé mi. In 2021, in this year, in this month, ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ lórí mi. Mẹ́kọ̀ọ́ pe orúkọ Jésù bí tó wà ní. Ẹni tó ní mí o, àkókò ti tó kí ìlérí ṣẹ. Ẹni tó ní mí o, àkókò ti tó pé kí ìlérí ṣẹ. Ẹni tó ní mí o, àkókò ti tó pé kí ìlérí ṣẹ. Àmàlà ń pọ orúkọ Jésù. Olúwa, mú ìlérí rẹ ṣẹ. Fulfill your word in my life. Ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ mi lára. Ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ ayé mi lára. Ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ iṣẹ́ mi lára. Ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ ìpín mi lára. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Olúwa, mú ìlérí ṣẹ. Olúwa, Ọlọ́run ìlérí, mú ìlérí ṣẹ. Ọlọ́run ìlérí, mú ìlérí ṣẹ nínú ayé àwọn èèyàn yìí. Ọlọ́run ìlérí, mú ìlérí ṣẹ ní gbogbo ọ̀nà. Gbogbo agbára tí ń dé ìlérí lọ́wọ́, gbogbo agbára tí ń dí ìlérí lọ́wọ́, gbogbo agbára tí ń dí ìlérí lọ́wọ́, gbogbo agbára tí ń dí ìlérí lọ́wọ́, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń dí ìlérí lọ́wọ́, gbogbo agbára tí ń dí ìlérí lọ́wọ́. Màkọ́barú pàtẹ́lẹ̀ masande yaba mọ́nà ńlá ló gbàdúrà. Agbára náà kò ṣègbé. Gbogbo agbára tí ò fẹ́ kẹ́ délẹ̀ ìlérí o, gbogbo agbára tí ò fẹ́ kẹ́ lọ sínú ìmúṣẹ, gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni lọ sínú ìmúṣẹ ìlérí. Màkọ́ prado sekaba. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni délé ayọ̀ náà, ní orúkọ Jésù, agbára náà di asán. Olúwa, mú ìlérí rẹ ṣẹ lórí mi. Olúwa, mú ìlérí rẹ ṣẹ nínú ayé àwọn èèyàn yìí. Lórí ọmọ bọ, Olúwa, mú ìlérí rẹ ṣẹ. Rántí ọ̀rọ̀ rẹ, bàbá, kó o mú ṣẹ lónìí. Rántí ọ̀rọ̀ rẹ, kó o mú ṣẹ lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kélẹ́bù ó rán Joshua létí ìlérí tí Ọlọ́run sọ fún pé wàá gba ilẹ̀ yìí o. At the age of 80 ẹ o, after 40 years, he went back again pé, ah, Ọlọ́run sọ pé òun ó gbalẹ̀ fún òun náà, pé òun lòun ní ilẹ̀ yìí, pé okun sì wà bóun ṣe wà 40 years ago. When you look at that Daniel also, God promised Daniel. Daniel went to pray. There's a time the Lord told them they will return. Àkókò yẹn, àkókò yẹ kó sọ pé àkókò báyìí làwọn máa padà. Òun Daniel fi ń gbàdúrà pé Olúwa sọ pé àkókò sọ pé àkókò báyìí ló pé àwọn máa padà. Where is the answer to that word that you have told us? Pé àkókò báyìí, pé wọ́n àkókò báyìí, you have set us that we going to stay here. Pé tó bá ti dàkókò báyìí pé a máa padà. Ó lọ lọ bọ́ lọ, èèyàn ń dákẹ́ sí ìlérí o. Mi ẹ jẹ́ ẹ ṣáà jẹ́ kí n máa wò ó tèmi. Ẹ jẹ́ kí mo wá fẹ́ ṣe báyìí náà. Mo kú ní try best mi. Èèyàn ń dákẹ́ sí ìlérí. Torí pé ẹni tó sọ kì í parọ́, is not a man to lie. Ó ti rò kó tó sọ. Ó ti rò kó tó sọ. Ẹ rán létí ìlérí rẹ̀ lórí ayé yìí. Pé ẹ rán létí ìlérí rẹ̀ pé òun ó gbalẹ̀ yẹn fún ọ ní ìní. Ẹ rán létí rẹ̀ pé kò sẹ́nikẹ́ni tí ó yàgànná lé rẹ̀ sẹ́. Ẹ rántí rẹ̀ pé ìpa iná rẹ̀ la fi mú ọ ní ara dá o. Ẹ rántí létí rẹ̀ pé àìwọ àtàwọn ọmọ rẹ̀ ó ń dàtí you are for signs and wonders. Ẹ rántí létí ìlérí rẹ̀ pé orí ni ò kì í ṣèrù. Ẹ rántí létí rẹ̀ pé òun ó sọ tuntun ní ayé rẹ̀ sẹ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, mú ìlérí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ lórí mi. Pé iye kàtọ́lì makabaro sàtàyàbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, rántí ìlérí rẹ̀ kó mú ṣẹ lórí mi lónìí.
Ìlérí pé ó sọ mí dẹni gíga. Ìlérí pé ó mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Ìlérí pé ó lànà níbi anílẹ̀ aginjù. Pé ó sọ ìlí, ó sọ aṣálẹ̀ mi dilẹ̀ ọlọ́ràá. Àwọn náà lànà, ó gbàdúrà. Ẹ pe orúkọ Jésù, that Lord Jehovah God to remember to fulfill what he have said concerning your life. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ìlérí rẹ ṣẹ. Ìlérí rẹ pé yóò dára fún mi. Ní orúkọ Jésù. Ìlérí rẹ pé àwọn ọmọ mi yóò yanjú. Ìlérí rẹ pé àwọn èèyàn yóò ṣe rere. Ìlérí rẹ pé àwọn èèyàn yóò rà àánú gbà. Ìlérí rẹ pé ó tú àwọn èèyàn yìí sílẹ̀. Ní orúkọ Jésù. Olúwa, rántí ìlérí ọ̀rọ̀ rẹ, bàbá. Lóru èní ni kó múṣẹ. Lóru èní ni kó múṣẹ. Láàárọ̀ yìí ni kó múṣẹ. Nínú ayé wa ni kó múṣẹ. Gbogbo tó ń dí ìlérí Ọlọ́run lọ́wọ́. Gbogbo tó ń dènà lé Ọlọ́run lọ́wọ́. Gbogbo agbára tí ò fẹ́ kí ìran ṣẹ. Gbogbo agbára tí ò fẹ́ kí ìran ṣẹ. Every power that stands as hindrances and obstacle against the promises of God over your life, against the will of God for your life, against the purpose of God for your dreams. Ní orúkọ Jésù, iná Ọlọ́run kó jó ogun náà run. Ní orúkọ Jésù, iná Ọlọ́run kó jó ogun náà run. Let the fire of the Lord consume that battle. Let the fire of the Lord consume that fire power. Iná Ọlọ́run kó jó ogun náà run. Ogun tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára. Ogun tí ò fẹ́ kí n délẹ̀ ìlérí ayé mi. Ogun tí ò fẹ́ kí n fojú rí. Ogun tí ò fẹ́ kí n rí gbẹ́jọ́. Ogun tí ò fẹ́ kí n rí gbẹ, tí ò fẹ́ kí n rí gbà. Ogun tí ò fẹ́ kó fi àlàáfíà lò ó. Ó yá, ó yá, ó yá, ó yá. Iná Ọlọ́run jó ogun náà run. Iná Ọlọ́run jó ogun náà run. Let the fire of the Lord consume that battle. Iná Ọlọ́run jó ogun yẹn run lónìí o. Ogun tó dó ti ìrìn àjò mi. Ogun tó dó ti ìṣeré inú ayé mi. Ogun tó dó ti ayé àwọn ọmọ mi gbogbo. Ogun tí ọ̀tá gbé dìde sí ọ. Màkàrí màkó pèrèdè kàtà. Gbúà dúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹni tó lógo ni ayé ń gbógun tì. Ṣùgbọ́n ẹni tó mọ Ọlọ́run ní ń borí. Ayé òun gbógun tẹ́ ẹni tó lógo, ẹni tó ti bá tiẹ̀ jẹ́ àkàwé fílẹ̀ tí ẹ̀ jẹ́ kọ́mọ́. Ṣùgbọ́n ẹni tó sọ pé òun lógo, pé òun lógo yẹn. Gbà tí Jésù, ògo Jésù ní Hẹ́rọ́dù rí èyí tó fẹ́ pa o. Hallelujah. Ògo Joseph làwọn ọmọ ẹ, àwọn ẹgbẹ́ ẹ̀ náà rí pé ó sọ pé a dọ̀bálẹ̀ fún ẹṣẹ́. Ògo ni. Ògo Sọ́ọ̀lù òní ògo Dáfídì ní Sọ́ọ̀lù rí tó fi ń lépa ẹ̀ pé àníṣe wọ́n ní mi pa 1,000, wọ́n ní wọ́n pa 10,000. Àà, ìwọ ọmọ kékeré yìí níbí ìkẹ́, àà, ó yẹ kó kó lójú ọ̀nà ni. Bẹ́ẹ̀ ni Sáńbálátì àti Tòbáyà, ògo Nehemiah lọ́n rí pé ìwọ ló wá fẹ́ dé, ìwọ ló fẹ́ dé ẹni yìí, ìwọ ló fẹ́ gbé ẹni yìí, ìwọ ló fẹ́ dé ẹni yìí láàárín ìlú. Ẹ o, bẹ́ẹ̀ ni Nábótì, ògo ayé ẹ̀ pé ìwọ náà jogún nǹkan rere, bàbá ẹ̀ rí nǹkan gbélé ọ lọ́wọ́, àní gbé kínní ilé wa lọ́wọ́, gbé oko, àní kó gbé ọgbà ilẹ̀ fún wa ká bẹ́ẹ̀ lò ó. Àpè àmì ìlè gbélé o, wọ́n ogun bàbá wọn ni o. Tí ò bá wú ọba, báwo ló ṣe fẹ́? Ọba ló wú o, kò, he is not ordinary man o, pé kò ṣe anybody, he is a king tó tẹ̀ tó ní tó ní tó tẹ́ tó ṣẹ́kù ló ní àgbà àní fún mi lọ́gbà ẹsẹ̀. Ó ní bí nǹkan bẹnu ayé ẹ̀ ni. Ẹ porúkọ Jésù. Àní ìran mi ṣẹ lónìí. Olúwa, múnú mi dùn kí ìran ayé mi ṣẹ. Let my dream, èròǹgbà mi fún rere, èròǹgbà mi bó ṣe ń rò sí, Olúwa jọ̀ọ́ ṣẹ. Èròǹgbà mi, what you are thinking for good, what you are aiming for good, Olúwa jọ̀ọ́ ṣẹ. Èròǹgbà mi bí kémi náà fẹ́ dẹni ńlá, èròǹgbà mi kémi náà ríwèé ìgbélùgbà, èròǹgbà mi kémi náà ní ìfọ̀kànbalẹ̀ láyé, èròǹgbà mi kí ọ̀nà mi là, kí àwọn ọmọ mi náà ṣe rere, kányàn kan yanjú wájú mi, èròǹgbà mi kémi náà fi àlàáfíà gbé ayé, èròǹgbà mi kémi náà di ọlọ́mọ, èròǹgbà mi kí ayọ̀ mi náà kún tí o fẹ́, èròǹgbà mi pé tó bá tiẹ̀ lè ṣe lè fún mi. Ẹ gbé orúkọ Jésù. Olúwa, nínú àánú rẹ jọ̀ọ́ ṣẹ, nínú àánú rẹ jọ̀ọ́ bọ́ sí. Ọlọ́run, lanu kó gbàdúrà lóru èní. Olúwa, mú èròǹgbà mi ṣẹ, èròǹgbà ayé mi fún rere, èròǹgbà ayé mi fún rere. All your good thought, every good thing that's in you that you are aiming, where you think about, you are praying to be Ibi tẹ́ ẹ̀ ń lérò láti dé láyé, ohun tẹ́ ẹ̀ ń lérò láti ní, ẹ pé orúkọ Jésù. Gbogbo ogun létò mi ní rí gbà, gbogbo májẹ̀mú lórí ayé mi tó ní mi ní débẹ̀, ó yá, ó yá, Olúwa sọ́ di asán. Májẹ̀mú tó ní ẹ̀ ní rí gbà, májẹ̀mú tó ní kó jìnnà sẹ́ pé kò lè ṣẹlẹ̀, àwọn èèyàn kàkókóra tó kóra wọn jọ, gbogbo àwọn èèyàn ẹ̀jẹ̀ tó dá májẹ̀mú àìlèmọ̀kọ́ pàràdàgàbà, gbogbo ohunkóhun tó ní sẹ́ ìhun tó ń ròyìn ò lè ṣẹ, pé kò gbàgbé ẹ̀, ní orúkọ Jésù, Olúwa sọ ẹ̀mọ́ wọn dasán. Olúwa bètè wọn jẹ́. Olúwa sọ àbá wọn sọ́dọ̀ fónú ayé àwọn èèyàn yìí. Èròǹgbà yín sí rere, all your good thought, all your good thought, let it come to pass ní orúkọ Jésù. Èròǹgbà yín lórí ọmọ, ní orúkọ Jésù. Èròǹgbà yín lórílẹ̀‐èdè yẹn, èròǹgbà ní ìlú, láàrin ọ̀rẹ́, pé kẹ́ ẹ ṣe rere, pé kẹ́ ẹ jẹ́ èèyàn, pé kẹ́ ẹ fẹ́ àlàáfíà ló gbà, pé kí wọn náà rí gbẹ́jọ́ láyé, pé kí wọn náà rí tiẹ̀ ṣe, pé kí ọkàn rẹ balẹ̀. Ó yá, ó yá, ó yá, Olúwa ṣe lónìí, Olúwa ṣe lónìí, Olúwa ṣe lónìí, fún ayé àwọn èèyàn yìí, fún iṣẹ́ àwọn èèyàn yìí, fún ayé àwọn ọmọ yìí, ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, mú èròǹgbà ayé wọn ṣẹ. Olúwa mú ṣẹ, Olúwa mú ṣẹ, Olúwa mú ṣẹ, Olúwa mú ṣẹ, Olúwa mú ṣẹ. Mo ní kó ṣẹ mọ́ yín lára, mo ní kó ṣẹ nú ayé yín ní orúkọ Jésù. Ìkàpáyà màkàbà, ògo kó ṣẹ mọ́ yín lára. Mo ní kó ṣẹ nú ayé yín. Ilẹ̀ ìlérí yẹn kẹ́ débẹ̀, ilẹ̀ ògo yẹn kẹ́ débẹ̀. Mo ní kẹ́ rí gbàṣẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, gbogbo alágbá tó ń fi ẹ̀tọ́ mi dùn mí, gbogbo alágbá tí ń fi ẹ̀tọ́ ayé mi dùn mí, Olúwa dójú tì wọ́n. Ẹ̀tọ́ rẹ ni pé kó ṣe rere. Ẹ̀tọ́ rẹ ni kó ṣe rere. Ẹ̀tọ́ ayé rẹ ni pé kó wọ́n náà kó o rí nǹkan ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe, bàbá sẹ́. Kí ló lè dé? Kí ló ń di kíní yẹn lọ́nà? Kí tó ń dè lọ́nà ẹni kọ́lọ́run kó mú kúrò. Ọlọ́run ò kọ́, Ọlọ́run táwọn kan bá rí ṣe, Ọlọ́run ò sẹ́ kó má rí ṣe. Gbàtọ́ yẹ kó bá wúlò fún ọ náà ni ohun tó wúlò fún ọ ni ohun tó yẹ kí ayé ẹni níni. Ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀ kó yẹ kó ohun tó níni. Ayé mi ń fẹ́ àtúnṣe o, ọwọ́ rẹ̀ dà. Ayé mi ń fẹ́ àtúnṣe, bàbá ṣẹ́. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o, óyá óyá o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe, bàbá mi. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe Olúwa, jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára. Àti ẹ àǹtí yẹn ni, brọ́dà yẹn ni, àkókò olówó àánú mọ́tò, mo lóun ló wà ní mọ́tò yẹn. Àlóhùn kọ́ kò lè ní, báwo ló ṣe fẹ́ ní? Ó ní mo máa pàdé ní airport tó ń travel, kò yẹ pé wọ́n fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí gbé lọ́lé o. Àní níbo ló ti wà? Kò lè jáde náà, báwo ló ṣe fẹ́ jáde? Àní mo rí sẹ́, wọ́n sọ pé wọ́n lọlé, wọ́n lọlé dé. Lẹ́yìn tó líwèé gbé lù ń lọlé dé o. Ò ní há. Màrọ́ ọmọ wọn, màrọ́ ọmọ kékeré kan lọ́wọ́ wọn. Ọmọ wo, ọmọ wo lè rí lọ́wọ́ ẹ̀? Ó fẹ́ dà pé ọmọ wọn ni o. Ọmọ ẹ̀ báwo? Kò lè jọ́ ọmọ ẹ̀ náà. Báwo? Àní àná ọmọ ẹ̀ ní. Orílẹ̀ tí mo rí yìí, àwọn ayé sì ń gbé borùn. Orílẹ̀ tí mo rí ó yàtọ̀ tí ẹ̀fẹ́ ló fẹ́ jẹ́ o. Ọkùnrin kan mo rí lẹ́gbẹ̀ẹ́, boyfriend, ilé ìfẹ́ jọ ọkọ ẹ̀. Hallelujah fún wọn tó ń wọkọ̀ nù. Ilé ìfẹ́ jọ ọkọ ẹ̀ ní. Àní ọkọ ẹ̀ báwo níta ó ti lélẹ̀, kò lórí kankan. Ilé ọkọ ẹ̀ ní o. Ọkọ wọn ni, ọkọ lọkọ wọn ni. Ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù kó dé àríyànjiyàn lónìí. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run, mú ìlérí ṣẹ mọ́ mi lára. Ohun tó ń de ìlérí Ọlọ́run lọ́wọ́ nínú ayé mi o, ohun tó ní kó má ṣẹ, ohun tó ní kó má ṣẹlẹ̀, òun fẹ́ kó fi bú lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun ní kí wọ́n gán fi bú, kí Ọlọ́run fi bẹ́ẹ̀ fi bú. Fẹ́ kí wọ́n náà fi kíní yẹn bú, kí Ọlọ́run bẹ́ẹ̀ fi bú lónìí. Mo fi bú ìwọ ogun tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára. Mo fi wá àìsàn yìí bú ní orúkọ Jésù. Mo fi wo ogun àṣetì bú. Mo fẹ́ kó fi bú, kí Ọlọ́run kó fi bú. Ó dá kí ogun náà kó padà lórí ọmọ mi gbogbo. Mo fi wá ìwọ ogun èrè lónìí. Ó di asán lórí mi, ó di asán lórí ayé àwọn èèyàn yìí. Ìwọ ogun tí ò fẹ́ kí ìyanu wọn ṣẹlẹ̀, ọmọ náà ńlá ló gbàdúrà. Gbogbo ogun tí ò fẹ́ kí ìyanu Ọlọ́run ṣẹlẹ̀, gbogbo ogun tí ò fẹ́ kí ìlérí ṣẹ, ìwọ ogun adènà ayé ẹni, ogun ajírégbé abárejẹ́, asọ̀rí ayé ẹni dòfo, ẹ pe orúkọ Jésù. Àfi ọ́ bú lónìí ní orúkọ Jésù. Ìwọ ogun ajírégbé, àfi ọ́ bú lónìí ní orúkọ Jésù. Olúwa fi ọ́ bú, Olúwa fi ọ́ bú, Olúwa fi ọ́ bú ní orúkọ Jésù. Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí nínú ayé àwọn èèyàn yìí. Olúwa bá ìwọ ogun yẹn wí. Ìwọ ogun tí ò fẹ́ kí ayé gbó ayé ẹni gbórí òkè, ìwọ ogun tí ò fẹ́ kí ọ̀rọ̀ ìyanu ṣẹlẹ̀, ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa bá ogun yẹn wí o. Olúwa bá ogun yẹn wí o. Olúwa bá ogun yẹn wí o. Olúwa bá ogun aláì masáìdá. Thank you, my daddy. Jésù mà ṣeun. Jésù Olúwa wa, àmín. Ẹnìkan, Olúwa ní kí n sọ fún ẹ pé ìyanu tó o lérò pé òun ó ṣe inú ayé rẹ fún ọ. I'm talking to somebody right now. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ pé ìyanu tí o lérò. Èní kí lè ní? Èní ní 13. Am I seeing right? Yes. Èní ní 13. Èní 13. Ìyanu tí o lérò, Olúwa sọ pé òun ó ṣe fún ẹ. Ọ̀rọ̀ yẹn kó tọ̀ wá lónìí. Ṣàmì dáadáa. Ọ̀rọ̀ yẹn kó tọ̀ ayé wa wá lónìí. Ọ̀rọ̀ yẹn kó tọ̀ wá. Ọ̀rọ̀ yẹn kó wá orí, kó wá sí ìmúṣẹ lórí rẹ. Ìyanu tí o ò lérò, ṣé mo wá lè débi, ṣé lè tún lè ṣẹlẹ̀ mọ́? Ọlọ́run tó dá ti Síónì padà. Ìyanu tí ó ní àbáwọn dàbí ẹni tí ń lálàá ni. Síónì lérò pé òun lálàá ni pé ẹ ṣú ọ pé ìmúlọ sọ pé kí wọ́n ní kí n jókòó síbi. Ṣé mi mo ní iṣẹ́ yìí? Mi lọ́ fún níṣẹ́ yìí. Ẹ̀mí ẹ̀yin náà fún ẹ̀yin ní wọ́n gbé iṣẹ́ yìí lé lọ́wọ́. Àṣegbè mi náà mo tún dọlọ́mọ báyìí? Bẹ́ẹ̀ ni, èmi náà ẹ̀yin ni. Ẹ ṣú ọ, èmi ni. Lórúkọ Jésù, ọ̀rọ̀ yẹn kó tọ̀ wá, ọ̀rọ̀ yẹn kó wá sí ìmúṣẹ. Gbogbo agbá tí ń dènà ọ̀rọ̀ kó tẹríba. Ó ní ọ̀rọ̀ kan kì yóò lọ láìṣẹ. Ọ̀rọ̀ yẹn kó tọ̀ wá kíákíá, kó wálé rẹ rí, kó wá ayé ọmọ rẹ rí, kó wá iṣẹ́ rẹ rí, kó wá ọ̀nà rẹ rí. Ìyanu tó ò lérò, ìkàbàbò sàyàwá, ìyanu tó ò lérò, ìyanu tí ẹ lérò, ó yá, bólúwa sọ pé òun ó ṣe, ó yẹ ẹ rí gbà bẹ́ẹ̀, ẹ rí gbà bẹ́ẹ̀, ẹ rí gbà bẹ́ẹ̀. Kí ẹ ní ẹ̀rí náà nípa ẹ̀rí náà nínú ayé yín lónìí. Gbọ́ nípa ẹ̀rí náà nínú ayé ọmọ yín lónìí. Ayé kó gbọ́ nípa ẹ̀rí náà lórí iṣẹ́ yín lónìí. Ayé kó gbọ́ nípa ẹ̀rí náà ní ọ̀nà yín gbogbo. Ayé kó gbọ́ nípa ẹ̀rí náà ní ìdáwọ́lé yín gbogbo. Ayé kó gbọ́ nípa ẹ̀rí náà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, wá fún mi ní ayọ̀ ohun rere. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, wàá fún mi ní ayọ̀ ohun rere. Ayọ̀ ohun rere kó ṣẹlẹ̀ sí mi. Ayọ̀ ohun rere kó ṣẹlẹ̀ nínú ilé mi. Ayọ̀ ohun rere kó ṣẹlẹ̀ nínú ọ̀nà mi. Ohun tí mo ti ń fọjọ́ ayé mi lé. Ohun tí mo ti ń fọjọ́ ayé mi wá. Ohun tí mo fọjọ́ ayé mi gbèrè fún. Ohun tí mo ti ń lérò kó yẹ kó ti ṣẹlẹ̀. Olúwa fún mi. Ọ̀run yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa fún mi ní ayọ̀ ohun rere. Ẹ jẹ́ ó ṣẹlẹ̀ kankan. Ẹ jẹ́ ó ṣẹlẹ̀ nínú ilé mi. Ẹ jẹ́ ó ṣẹlẹ̀ nínú ayé ọmọ mi. Ẹ jẹ́ ó ṣẹlẹ̀ nínú ìdáwọ́lé mi. Ẹ pe orúkọ Jésù. Ayọ̀ ohun rere tó ti ń retí o. Rí kábàbọ̀ sandiaba. Ayọ̀ ohun rere tẹ́ ti ń lérò. Ní kaburọ̀ tayaba ṣáìdà. Lè prendo tó káyabagabọ̀. Ní orúkọ Jésù, kó ṣẹlẹ̀. Ayọ̀ rere ní gbogbo ọ̀nà. Ní ìdáwọ́lé. Lẹ́nu iṣẹ́ gbogbo. Ní ọ̀nà gbogbo. Ní orúkọ Jésù, kó ṣẹlẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ àdúà tó ti gbà, ó ti tó kó mú ìyanu fún ọ. Lóòótọ́, èèyàn ní èèyàn stop àdúrà. Àgbà tí èèyàn bá dé ọ̀run nìkan lè mọ̀ pé ò ní gbàdúrà mọ́. Àgbà tí èèyàn bá dé ọ̀run lèèyàn ò ní gbàdúrà mọ́. Ó sì nídìí tí èèyàn fi ní gbàdúrà lọ́run, torí pé ẹni tí fẹ́ gbàdúrà sí, ó wà ń bẹ̀, ó jókòó tó Olúwa ẹ̀ ń bẹ̀, so kò ní kí èèyàn gba Olúwa, èèyàn á lọ sọ fún nípa Ọlọ́run kọ́ báyìí. Hallelujah. Àpé there is no need, there is no need in heaven. You don't have any need there. The Lord will supply all our needs. Ṣùgbọ́n as long that you're on earth, you need to pray. Because the prayer, that means the way to talk to your creator. Ẹ porúkọ Jésù. Àdúrà kó gbè mí. Àgbébá ọ sọ̀rọ̀ yóò san mí, Olódùmarè. Ayé ti fi nǹkan míì lọ. Ló wá lọ ṣe nǹkan báyìí, wá lọ gbọ̀nà báyìí o. Ah, ó tiẹ̀ jẹ́ kí n mi lè ṣe. Agbára mi ò gbé, ọkàn mi ò gbé o. Mi lè ṣe irú ẹ̀. Ayé ti foríṣiríṣi lọ̀ ọ́. Ẹ porúkọ Jésù. Olúwa, ibi àdúrà jọ gbè mí. Àárọ̀ yìí tuntun jí, ó tún gbóhùn ẹ sókè sí Ọlọ́run. Olúwa, àdúrà jọ san mí, àdúrà jọ gbè mí. Igbe ẹkún mi yìí, Olúwa gbọ́. My cry, Lord, hear it. Igbe ẹkún mi yìí, Olúwa gbọ́. Kí igbe ẹkún rẹ lórí ọmọ mi yìí ni, lórí ọkọ mi, lórí ayé mi gangan ni. Igbe ẹkún mi yìí, Olúwa gbọ́. Oh, makali masaida mayadi mako prede. Igbe ẹkún mi yìí, Olúwa gbọ́. Sọ fún Ọlọ́run pé igbe ẹkún rẹ lónìí, mo ní kí Olúwa gbọ́. Igbe ẹkún mi yìí, Olúwa gbọ́. Igbe ẹkún àwọn èèyàn yìí níbi tẹ́ ti ń gbàdúrà yẹn, ibi tẹ́ ti ń wàánú yẹn, kí Olúwa gbọ́. Ní orúkọ Jésù, ọ̀run kó dáhùn, ọ̀run kó dáhùn, ọ̀run kó fọhùn, ọ̀run kó dáhùn, ọ̀run kó ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. A ṣe é ṣe, àdúrà mi máa gbà o. A ṣe é ṣe, àdúrà mi máa gbà o. A ṣe é ṣe, àdúrà mi máa gbà o. A ṣe é ṣe, àdúrà mi máa gbà o. Ìbànújẹ́ ò sí fún mi. Àṣetì ò sí torí mo ní Jésù. A ṣe é ṣe, àdúrà mi máa gbà o. Ó yá, sọ fún un. A ṣe é ṣe, àdúrà mi máa gbà o. A ṣe é ṣe, àdúrà mi máa gbà o. Ayọ̀ mi kalẹ̀ o, àdúrà mi máa gbà o.
Ọ lórí iṣẹ́ àṣẹ tí ó sí torí o ní Jésù. Àṣeéṣe àdúrà ní máa gbà ó. Ẹnìkan, ìbànújẹ́ ò sí lórí iṣẹ́ rẹ. Àṣẹ tí ò sí, àṣẹ tí ò sí torí o ní Jésù. Àṣeéṣe àdúrà ní ó yá sọ fún ṣáṣeéṣe àdúrà ní máa gbà ó. Àṣeéṣe àdúrà ní máa gbà ó. Àṣeéṣe àdúrà ní máa gbà ó. Dandan ní àṣeéṣe àdúrà wa ó ti gbà ó. Ìbànújẹ́ ò sí fún ọ. Àṣetì ò sí torí o ní Jésù. Àṣeéṣe àdúrà mi ti gbà ó. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, igbe ẹkún mi ní òru ìrírè yìí. Ẹ pe òru lẹ́wà. Ọlọ́run, igbe ẹkún mi ní àárọ̀ yìí rèé. Ọlọ́run, igbe ẹkún mi ní ọ̀sán yìí rèé. Àkókò tó bá wà, sọ fún Ọlọ́run. Ẹ̀bẹ̀ mi rèé níwájú ìwọ Ọlọ́run. Ẹ jẹ́ ó ṣe é ṣe fún mi. Is that not the word of God that told us in Ezekiel chapter 36, verse 10? He said, "I will multiply men upon you and all the house of Israel, even the all of it. And the city shall be inhabited, and the waste shall be built. The waste place shall be built. I will multiply upon you men and beasts, and they shall increase and shall bring forth fruit." He said, "And I will settle you after your old estate, and I will do better unto you than your beginnings. Ọlọ́run pé òun ó ṣe dáradára ju last year lọ. Ọlọ́run sọ pé òun ó ṣe dáradára ju àná lọ. Ojúmọ́ ti mọ́. Ọlọ́run sọ pé òun ó ṣe dáradára than your beginning, ọjọ́ àárọ̀ rẹ. Ó lóun ó ṣe dáradára ní alẹ́ rẹ ju àárọ̀ rẹ lọ. Ó dán kí alẹ́ sàn ju àárọ̀ lọ. Ìkàpà ẹlòmíràn gba my beginning of my life dá alẹ́ wa ń kọ́. Ó yẹ kálẹ́ tó wá sàn jù. Bó ṣe ń dàgbà sí, ó yẹ kálẹ́ kó máa sàn lọ ni. Ó ti ṣiṣẹ́, ó ti gbàdúrà, ó ní kó wá san ẹ́ báyìí. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tí ń gbọ́ àdúrà, àdúrà mi rèé. This is my cry this morning. Ìwọ nìkan mo lè bá sọ, ìwọ ni mo fọ̀rọ̀ ayé mi lọ. Ẹ̀dùn ọkàn mi rèé, ohun tó ń bọ̀ tó ń mú ọkàn mi pòrúurú rèé. Mo gbé ìpòrúurú mi wá síwájú ìwọ Ọlọ́run. Mo gbé ohun tó ń bà ọkàn mi jẹ́ wá síwájú ìwọ Ọlọ́run. Ọlọ́run, àwọn èèyàn yìí ti dé, bàbá. Ó yá, dáhùn nú ayé wọn. Olúwa, dáhùn nú ayé wọn. Olúwa, dáhùn lórí iṣẹ́ wọn. Olúwa, dáhùn ní ọ̀nà wọn. Olúwa, dáhùn ní ilé wọn. Olúwa, dáhùn ní ayé ọmọ wọn. Olúwa, dáhùn ní ìdáwọ́lé wọn. Olúwa kó dá yín lóhùn. Mo ní kí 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 Olúwa kó dá yín lóhùn. Ìyanu kó ṣẹlẹ̀ nú ayé yín. Ọ̀rọ̀ ayọ̀ kó dé bá yín. Ní kàbà ìbànújẹ́ kó jìnnà sí ọ̀nà yín. Gbogbo ohun tí ẹni tó gbogbo èèyàn tó wọnú àdúrà ẹ̀ wá láàárọ̀ yìí. Torí pé wájú àwọn ọba la dó sí ní orúkọ Jésù. Ó yá ká ara àánú gbà. Níwájú àwọn olúwa la dúró sí. Màkàlí Masaida. Ó yá ká ara àánú gbà. Torí pé Ọlọ́run tó lágbára lórí gbogbo lẹ́kẹ́pẹ́. Ọ̀rọ̀ náà kó ní ìyanjú. Ọ̀rọ̀ náà kó ní ìyanjú.
Ọ̀rọ̀ náà kó ní ìyanjú. Let God settle that case. Mo ní kí Olúwa kó dáhùn níbi àyè ńlá. Ilẹ̀kùn yẹn kó ṣí. Àdúrà yín kó gbà. Àdúrà yín kó gbà. Àdúrà yín kó gbà. Àdúrà yín kó gbà. Bí Olúwa ti bẹ, bí ẹ̀mí ẹ̀ ti wà, lórí ìbéèrè yín, ẹ lọ rí ìyanu. Say that amen louder. Makari masire bakoya. Mo ní bí Olúwa ti bẹ, tí ẹ̀mí ẹ̀ wà, ìkàbàbọ̀ sáyidì bakaya, lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn láàárọ̀ yìí, ó yẹ lọ rí ìyanu ńbẹ̀, ẹ lọ rí ògo níbẹ̀, ẹ lọ rí ẹwọ Ọlọ́run níbẹ̀. Mo ní bí Olúwa ti bẹ, tí ẹ̀mí ẹ̀ wà, lórí ọ̀rọ̀ yẹn gángan, ọ̀nà kó là, ilẹ̀kùn kó ṣí. Ili amakuri bakali masaida makundele makuri bakali masirikatalia bakondele makori makali masirikatalia liprendo sundori makili bakalia. Lórí ọ̀rọ̀ yẹn, lórúkọ Jésù, ìyanu Olúwa kó lọ ṣẹlẹ̀ ńbẹ̀, ògo Olúwa kó bú jáde ńbẹ̀, ẹwọ Olúwa kó bú jáde ńbẹ̀, ọ̀nà kó là, ọ̀nà òndínmájà, ọ̀nà kó là, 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 ìyanu fara. Ẹwọ Olúwa kó bú jáde, ògo Olúwa kó di mímọ̀. Ojú ò ní tì yín, ojú àdúrà ò ní tì ọ́. Ẹ ti fi Olúwa ṣe bí ìsádi, ẹ ti fi ṣe bí agbára. Mo ní kó gbà yín, mo ní kó gbè yín. Mo ní ẹ ti fi Olúwa ṣe bí ìsádi. You have made the Lord your refuge, your place of security and power. Ikaba, let it secure you, let it protect you. Ní àwọn tí ó ní ẹ̀rí, mo ní kí Ọlọ́run kó fún ọ, kó fún ọ lẹ́nu ọ̀rọ̀ lórí ogun ayé rẹ. Mo ní kó fún ọ lẹ́nu ọ̀rọ̀ ní orúkọ Jésù. Lórí ìdààmú yẹn, mo ní ẹ ní ẹnu ọ̀rọ̀. Ẹ lọ ṣe rere o, ẹ lọ ní ẹ̀rí, ẹ padà pẹ̀lú ẹ̀rí ńlá. Ó ti dára fún yín. Ọ̀nà ńlá, ilẹ̀kùn ṣí, ibi ògo ṣí sílẹ̀ fún yín. Ẹ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà. Àánú Olúwa kó pọ̀ ní gbogbo ọ̀nà, kó pọ̀ lórí ọmọ, kó pọ̀ lórí iṣẹ́. Gbogbo ohun tó ti fún ọ kò ní sọnù mọ́ ọ lọ́wọ́, kò ní bàjẹ́. Ajírégbé ò ní jíire rẹ gbé, abarẹ́jẹ́ ò ní bàrẹ̀ rẹ jẹ́. Ọ̀rọ̀ tí yín dayọ̀, ọ̀rọ̀ tí yín dayọ̀, ọ̀rọ̀ tí yín dayọ̀. Olúwa tẹ́ tọ̀ wá láàárọ̀ yìí, kó bá ayé yín pàdé, kí ọkàn yín kó balẹ̀, kẹ́ ẹ lọ ṣe rere o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Òjò àánú kó rọ̀, òjò tó mú irúgbìn dàgbà, ìlíà alipasaira makoli makaprosote, òjò tó mú oore pọ̀ sí i ní orúkọ Jésù, kó rọ̀ sórí ayé yín. Òjò tó mú irúgbìn dàgbà, òjò tó mú oore pọ̀ sí i ní orúkọ Jésù, mo ní kó rọ̀ sórí ayé yín. Òjò tó mú irúgbìn dàgbà, òjò tó mú oore pọ̀ sí, mo ní kó rọ̀ sórí iṣẹ́ yín, kó rọ̀ sínú ayé àwọn ọmọ yín, kí ayé yín kó dára, kí inú yín kó dùn. Ò ní sọ oore nù. Sátánì ò ní jí oore mọ́ ọ lọ́wọ́. Oore tó ti ní ò ní bàjẹ́, yóò pọ̀ sí ni. Ayọ̀ rẹ yóò bá ọ dalẹ̀, ayọ̀ rẹ ò ní dìbàjẹ́. Mi kò tó ní màkàyàrà. Ayọ̀ yín kó pọ̀ sí, ògo Olúwa kó bú jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹwà rẹ̀ kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì inú ayé yín. Kọ́lọ́run kó yẹ omi ẹ sí mọ́. Agbára àjíǹde kó nu omi ẹ lọ, kó wòsàn, kó múláradá. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ, kí Ọlọ́run kó dá wọn lóhùn. Kó Olúwa kó rántí yín. Olúwa tó rántí Hánà, kó rántí yín o, kó rántí yín o, kó rántí yín o, kó rántí yín o, kó fi ọlá rẹ̀ hàn nínú ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní àárọ̀ gẹ́gẹ́ ní lẹ́ni Monday at 6. The Lord Jehovah God will help us in Jesus' name. Àdúrà rẹ ti gbà. Ohun èrè àdúrà àti èrè rẹ̀, Ọlọ́run yóò fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa. Orí ọ̀fẹ́ Jésù lọ́wọ́ ìjáde yín lórúkọ Jésù, kẹ́ jáde sọ́wọ́ eré o. Ẹ̀ ní jáde sọ́wọ́ ikú, ẹ̀ ní jáde sọ́wọ́ ẹ̀rùn. Aláàbò Góṣèlú kó pa yín mọ́ o. Lọ́wọ́ ewu gbogbo kó pa yín mọ́, kó fi ayọ̀ fún ọkàn yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. God bless you. Thank you for being here. See you. God bless. Bye bye.
Agbára. Agbára.